Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, lóyún inú láṣẹ ẹbí, gbogbo yín ni mo kí. Ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, gbogbo yín lẹ máa jèrè, lẹ máa fi rè jẹ́kọ́ o. Lágbára Olódùmarè, ẹ nírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín o. Lágbára Olódùmarè, lágbára ọba tó láyé, lágbára ọba tó lọ́run, lágbára ọba kan ṣoṣo tí ò pé méjì, ọba tó láyé àti ọ̀run. Mo kí gbogbo yín pápátá yìí pé ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà yín tún rèé tí ò pé méjì. Láì fi àkókò mi ṣòfò, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi pàrọwà sí gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé tẹ́ wà lókè òkun. Ẹ̀yin gangan ni mò ń ké sí, àtẹ̀yin náà tẹ́ wà ní ilẹ̀ Yorùbá ń bí pé kí ni o, pé tẹ́ bá fẹ́ ra ilẹ̀ fún, ẹ fẹ́ kọ́ ilé ìgbé sínú ẹ̀, ilé tẹ́ fẹ́ máa gbé, ẹ fẹ́ ra ilẹ̀ fún, ẹ fẹ́ fi kọ́ hotel, ẹ fẹ́ fi kọ́ guest house, ẹ fẹ́ fi kọ́ ilé epo, ẹ fẹ́ fi kọ́ hostel fáwọn ọmọ school àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ẹ fẹ́ fi ṣoko, fẹ́ fi dáko àròjẹ tàbí oko ọ̀sìn, ẹ kàn sí Ọmọlúkà Great TV. Ìyẹn ní nọ́mbà tí ẹ̀ ń wò lójú fọ́nrán mi, 07046092484, 07046092484. Nọ́mbà tẹ́ máa fi kàn sí mi nìyẹn. Tẹ́ bá ti pè tí ò lọ, ẹ ṣáà send message sí ẹ. Ìyẹn ní WhatsApp. Tẹ́ bá ti send ẹ̀, màá ṣe kí ni, màá rí message yín, màá kà á, màá dẹ̀ kàn sí yín padà. Wẹ́ kí n tó wọnú agbami ètò fún tí òní, ẹ jẹ́ kí n tún fi thank you torí ọlá Olúwatósìn, Ọlọ́run àpọ́nyinlé. Ẹ jẹ́ kí fàsìkò yìí tún rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pápátá pé a nílò lamp táwọn máa fi tanná, iná tó jẹ́ ti solar. Ọlá tí mo jẹ báyìí ni pé iná dé lọ́sàn-án, ìyá kan déédéé rí mi báyìí, òní mo jẹ tẹ́ fi rí mi dáadáa báyìí tí ò sí kí la máa ń pè, tí ò fi sí shadow ṣe kankan. Tí iná yẹn bá lọ, ẹ̀ tún máa rí ń sìn pé ẹ̀ tún rí changes. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, 75,000 péré ni. Ọlọ́run á bùkún àpò yín. Ẹ ràn mí lọ́wọ́ kí n lè fi ra solar lamp yẹn. So tí n bá fi ń ṣètò, kò ní sí pé bóyá ó dark tàbí ó dúdú tàbí ẹ rí wa dáadáa. Ẹ ṣé, Ọlọ́run á gbé ọwọ́ yín sókè ojú. Ẹ jẹ́ ká wọnú ètò. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Ọmọlúkà ni mò ń jẹ́. Mi èní àwọn kan tiẹ̀ ti ń sọ báyìí, wọ́n ló pẹ́ tí o ti ke oríkì ẹ last. Ẹ jẹ́ kí tiẹ̀ fi oríkì lẹ̀, torí Yorùbá ní inú dídùn ló mórí yíyá wá. Tí egun ẹni bá ń jóore, orí a máa yá atọ́kùn. Ṣùgbọ́n ní ilẹ̀ káàárọ̀ oòjíire, egun kankan ò jóore, orí ò lè yá tọ́kùn, orí ò dẹ̀ lè yá láti kí oríkì kankan, torí pé kí ni? Inú ò dùn. Bínú ò bá sì dùn, báwo lórí ṣe fẹ́ yá? Torí ọlá Olúwa tó sì mú kí yẹn kábọ̀. Ẹ̀gbọ́n tó sọ ni ó lọ́mọlúkà, ó látọdún tó o ti ń sọ fún wọn, ó ní kí ni wọ́n ṣe sí i. Òun rèé. Ọmọlúkà says you are telling them no one take you serious. Now see what is happening. You see? Torí ọlá Olúwa tó sì, Ọlọ́run á bá mi pọ́n ẹ lé, ojú òní tí ebi wọ́n tiẹ̀ sọ̀rọ̀ báyìí tí mo ti tẹnu mọ́ tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe èmi, kì í sọdún kan, kì í sọdún 2, kì í sọdún 3, kì í sọdún 4 ni mo ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tí mo ti ń sọ yìí pé n tó bọ̀ rèé. Ṣé mo pé kò sí tá a jẹ́, kò sí tá a já mọ́, àjẹ́ nǹkankan, àlórúkọ, àlówó, so àtúmọ̀yàn táwa ni. Báwo ni ṣe fẹ́ gbọ́ ohùn mi? Báwo ni ṣe fẹ́ gbọ́ orúkọ, gbọ́ anything lẹ́nu mi? Báwo ni ṣe fẹ́ gba tí mo bá sọ? Báwo ni ṣe fẹ́ gbà á? Mo dẹ̀ sọ eléyìí, mo pariwo gbọ́. Ẹ jẹ́ kí n lọ Kọ́kọ́ lọ sàn sọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re tó sọ̀rọ̀ lọ́sẹ̀ tó lọ. Hey. Àwọn Afẹ́nifẹ́re tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní Yorùbá land is under siege. Oh God. Ẹ̀yin Afẹ́nifẹ́re, afẹ́nifẹ́bi nìyín, ẹ fẹ́ ire fẹ́ anybody. Ìdí ni wípé ṣé a ṣẹ̀ṣẹ̀ ń sọ eléyìí ni? Ẹ̀yin tẹ́ bá ń wọlé, ẹ bá mi pín ètò yìí, bóyá nínú YouTube, bóyá nínú Facebook, ẹ máa bá mi pín. Ó ṣe díẹ̀ tá ti ṣètò nínú TikTok, ẹ ní bínú. Ẹ̀yin tó bá yẹ pé TikTok lẹ ti máa rí wa ń wò tẹ́ẹ̀dẹ̀ rí wa, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ pera yín láfẹ́nifẹ́re, afẹ́nifẹ́bi nìyín, ìkà nìyín, ọ̀dájú ènìyàn nìyín, ojo nìyín. Ojo, ọ̀dájú, ìkà. Táwọn ẹ̀yà míì bá ń pe Yorùbá ní ojo, kì í ṣe àwa Yorùbá kan gangan gangan náà pè lójo, bí kì í ṣe àwọn Afẹ́nifẹ́re, àwọn afẹ́nifẹ́bi, àwọn olóṣèlú wa. Àwọn Afẹ́nifẹ́re, ẹ máa bẹ̀rù, ẹ máa ìbẹ̀rù àwọn Fúlàní kò jẹ́ kẹ́ ẹ lè sòtítọ́. Àwọn olóṣèlú wa, ìbẹ̀rù àwọn Fúlàní, ìbẹ̀rù àwọn ọmọ Ìgbò kò jẹ́ kán lè sòtítọ́. Ẹ wá rò pé idà Ọlọ́run ò ní bà yín? Ẹ rò pé ìbínú Ọlọ́run ò ní rọ̀ sórí yín? Ẹ rò pé òjò ìbínú Ọlọ́run ò ní rọ̀ sórí yín àti ilé yín àtàwọn ọmọ àti gbogbo ohun tẹ́ bá ní? Ó máa rọ̀, kò sí ẹ̀dá alààyè tó lè stop ẹ̀. Ní ọjọ́, mi ò lè rántí date yẹn gan pàtó, bọ̀ mo rántí pé nínú oṣù kẹjọ tàbóṣù kẹsànán ọdún 2021, tí mi bá ṣe mistake, mo pariwo síta pé àwọn information tí mo rí ó mà ní agbára. Mo ní àwọn Fúlàní, wọ́n mọ̀ mí ní wa gidi. Wọ́n ti ṣe plan sílẹ̀. Plan tí wọ́n ní sílẹ̀, ó ti lé ní 40 years tó ti ní, tó ti ṣètò plan yẹn sílẹ̀, tó jẹ́ pé tó bá ti tó time tó yẹ kán gbégbèsè yẹn, nǹkan kan á tún yí wọ́ tó tún máa jẹ́ kán tó fà á sẹ́yìn. Ó ti yẹ kán ṣe é, kán ti mú plan wọn yẹn ṣẹ tipẹ́ tipẹ́ tipẹ́. Tó bá kú fẹ́rẹ́fẹ́ kí wọ́n carry out that plan, nǹkan kan tún yí wọ́ ká tún change ẹ̀. Wọ́n ti wá ṣèpàdé, wọ́n ti pinnu, wọ́n ti make up mind wọn pé àsìkò ti tó táwọn gbọ́dọ̀ ṣe kíni, táwọn gbọ́dọ̀ carry out in táwọn ní sílẹ̀, ìpinnu wọn táwọn ní sílẹ̀ yẹn, àwọn gbọ́dọ̀ ṣe é, àsìkò ti tó. Kí dẹ̀ ní ìpinnu yẹn? Wọ́n fẹ́ jogún ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wọlé Yorùbá, wọ́n fẹ́ gba gbogbo tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ take care, torí ìgbàgbọ́ wọn tí bàbá ńlá bàbá wọn sọ fún wọn ní pé Allah Ọlọ́run àwọn ló jogún ilẹ̀ Yorùbá yìí fún wọn. Ẹ̀tọ́ wọn ni, àwọn dẹ̀ máa gbà á nínú jihadi tàbí kò jihadi. Èmi ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ bá lè padà sẹ́yìn, torí ọ̀rọ̀ tí Tósìn Toríọlá ń sọ fún mi ni mo ṣe ń sọ eléyìí fún yín kẹ́ ẹ bá lè mọ̀. Lẹ́yìn tí mo pariwo ọ̀rọ̀ yẹn ní 2021, àwọn ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ọdún tó bóyá ọdún tó tẹ̀lé ni wọ́n lọ ṣàkọlù sílùú Ọ̀wọ̀, tí wọ́n pààyàn lọ rẹpẹtẹ nínú church. Ṣé mo bá wọn tó pa nínú church nìkan lẹ gbọ́? Lẹ́yìn yẹn, àìmọye àwọn tó ti pa nílùú Ọ̀wọ̀ yẹn o. Lẹ́yìn yẹn, wọ́n ti pa Àmọ̀tẹ́kùn bíi mẹ́fà. Lẹ́yìn yẹn, wọ́n ti lọ pààyàn síbi tí wọ́n ti wa góòlù lọ́wọ̀. Àmì ìkúkú mọ̀ pé góòlù wà lọ́wọ̀. Kán lọ pa àwọn kan dànù rẹ́kẹrẹ́kẹ́ níbẹ̀. Àìmọye mélòó lẹ gbọ́? Ṣùgbọ́n tí church yẹn ló borí ẹ̀, torí àwọn tán pa nínú church yẹn pọ̀, wọ́n lé ní 83 tán pa ní church or 82. Ogun àsọtẹ́lẹ̀, wọ́n ní kò yẹ kó parọ́ tó bá ní ọgbọ́n.
Kékékékéké sọ́dọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo tún gbéra, mo tún bẹ̀rẹ̀ sí ní rin ẹ̀yin àgbààgbà Afẹ́nifẹ́re kọ̀ọ̀kan. Mo dé ọ̀dọ̀ ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan nínú Afẹ́nifẹ́re, ṣùgbọ́n gbogbo yín sọjú nù. Ẹ pretend, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, torí pé kí ni? Ẹ ní agbára láti travel lọ òkè òkun nígbàkigbà tẹ́ bá fẹ́. Pálí tó wà lọ́wọ́ yín, ìgbàkigbà ló lè gbé yín fò. Owó wà, àwọn olóṣèlú ń fún yín lówó, Fúlàní ń gbówó fún yín, inú yín dùn, ẹ̀ ń ná, ẹ̀ ń jọ́, ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mí, ọkàn yín balẹ̀, ẹ ronú àtúbọ̀tán. Nísìnyí ẹsẹ̀ ń ká yé Yorùbá land is under siege, lẹ́yìn tí wọ́n ti sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n ti gba gbogbo ilẹ̀ already, wọ́n ti gbalẹ̀ Yorùbá. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe, tí wọ́n ṣe ojú ayé náà ṣe, wọn ò tí ì fẹ́ gbọ̀n sọ pé kìíní wọ́n ti gba ilẹ̀ Yorùbá already. Reality ni mo sọ fún ẹ lọ́mọ lẹ́ni, Fúlàní ti gba ilẹ̀ Yorùbá o. Ẹ fi ṣe topic, ẹ gbé jáde nínú topic pé Ọmọlúkà sọ pé Fúlàní ti gba ilẹ̀ Yorùbá. That is the fact. Yorùbá ò sí lọ́wọ́ àwọn ọmọ Yorùbá mọ́. 80% ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ó wà lọ́wọ́ Fúlàní. 19% ilẹ̀ Yorùbá, ó wà lọ́wọ́ ọmọ Ìgbò. 1% péré ló kù sọ́wọ́ ọmọ Yorùbá ní ara ilẹ̀ Yorùbá yìí, 1%. Agbára ilẹ̀ Yorùbá ò sí lọ́wọ́ yín mọ́. Tó bá lọ́mọ Yorùbá ni ẹ́, o kàn misbehave lórí ilẹ̀ àjèjì látún dá sẹ̀ríà fún ẹ lórí ilẹ̀ yìí. Àjèjì ládá sẹ̀ríà fún àwọn ni wọ́n fi ojú ẹ máa bọ̀ lórí ilẹ̀ ẹ táwọn bàbá ńlá bàbá bàbá ẹ tí wọ́n fi fún ẹ, tó yẹ kó jòkó tí kò sọ pé wà kú síbi iṣẹ́ kò sẹ́ tó lè gbalẹ̀ mi lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n gbà á, wọ́n fìtínà yín, ẹ̀ẹ́dẹ̀ ṣe ohunkóhun. Mo jáde, mo sọ fún yín, mo ní àwọn people yìí, wọ́n máa sọ pé àwọn fẹ́ máa ṣàkọlù sí chọ́ọ̀chì, mọ́sáàsì, school àti party. Wọ́n ti mọ̀ pé àwọn nǹkan tí Yorùbá ní dání nìyẹn, ibi táwọn ti lè ráyè kọlu Yorùbá nìyẹn, tẹ́gungun wọn fi máa rọ̀. Ṣé wọn ò kọlu school? Ṣé wọn ò kọlu mọ́sálásí? Ṣé wọn ò kọlu church? Ẹ lọ bèrè lọ́yọ̀ State, ẹ lọ bèrè lógùn State, ẹ bèrè lẹ́kìtì, ẹ bèrè lákòókò, lóńdó State. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá kan ṣoṣo ni mí. Kí lèmi nìkan lè dá ṣe? Ẹnìkan send message sí mi, ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Kò sí nǹkan tí òfin ó sọ̀rọ̀ sí mi kutukutu. Ọmọlúkà, ẹ ti sùn, ẹ ti ṣe, ẹ ti mọ̀, ẹ ti lọ, ẹ ti dé, ẹ ti bọ̀. Òrè, ẹ jẹ́ n play ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Hello, Ọmọlúkà, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàfíà ni. Mo ń send message sí ẹ because of nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ní Friday. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ní Friday kì í ṣe accident o, it's not by accident o. And mo ti notice pé some of our people, even including you, Ọmọlúkà, ẹ ti fà sẹ́yìn, ẹ fà sẹ́yìn. Ṣé torí Tinubu ni àbí kí ló ṣẹlẹ̀ tẹ́ fi wá fà sẹ́yìn bí eléyìí? Ó jọ pé ẹ believe pé a lè gba Yorùbá nation mọ́. Ilẹ̀ Yorùbá is under siege. Ẹ ṣáà gbọ́ nǹkan táwọn Afẹ́nifẹ́re ti sọ. Àwọn Afẹ́nifẹ́re ti declare báyìí pé ilẹ̀ Yorùbá is under siege. Ìbí kẹta ti pariwo láti jẹ́ náà nìyẹn. We know that since 2015 ní Yorùbá láti wà under siege, but what are we going to do about it? Ẹ̀yin lẹ́wà ilé, ìta làwa wà o. Kò bọ́ sí ìbáyìí kan wá kidnap ọmọ mi l'Amẹ́ríkà. Àfẹ́ tí bàbá fẹ́, àfẹ́ tí ìbá fẹ́ já orí ẹ̀ nìkan ló kù. We have security here in abroad, but how do we secure Yorùbá land? How do we secure Yorùbá land? Àsìkò tó yẹ ká gbé àwọn èèyàn dìde lẹ́ka lọ bá àwọn ọba wa.
Káwọn ọba wa kẹ́gbọ́n yìí kí lọ bá wọn governors. It's not a matter of orí online. No, we choose delegates. We supposed to choose delegates, Yorùbá Nation delegates. Àwọn ọ̀dọ́ wa, kì í sọ̀rọ̀ pé a fẹ́ jáde, a fẹ́ ṣe rally lélẹ̀, a fẹ́, no. We go to our governors and we give them time. We give them 7 days to act. This is the time we supposed to be doing that, but gbogbo yín kẹ́nu sí ẹ̀ dákẹ́ bí omi àmì. Àmì yìí ṣe yín, àmì yìí ṣe mí o, Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ bọ́kùnrin yẹn ṣe sọ̀rọ̀? Èmi ló kọjú ìjà sí mi, ó ní bo la kẹ́nu sí. Jọ, ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ èèyàn ọmọ Yorùbá, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń pariwo ni? Ẹni tó ń sọ̀rọ̀ sí mi báyìí, kì í ṣe pé kò mọ̀, ó mọ̀ pé mò ń sọ̀rọ̀. Òun kò mọ àwọn ìpèníjà tèmi náà ní báyìí, but nítorí bóyá kò rí mi wò lójoojúmọ́, ó gbé blame báyìí, ó gbé wá sórí mi. Bọ́ arúgbó tí mo ti ń pa sẹ́yìn kò yìn mí o. Kí ni èmi nìkan fẹ́ dá ṣe nínú ìrìn àjò tó wà lẹ́yìn, nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Kí lèmi nìkan fẹ́ ṣe? Ìyẹn ni mo ṣe ń kígbe tantan tantan sí gbogbo yín pátápátá láti jọ́ látọdún yìí wáyé pé àyàfi kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan sẹ́ẹ̀, ká dìde lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò ta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí tó sì sọ, ọ̀rọ̀ mi ò wọ etí ẹnikẹ́ni. Mo sọ ọ̀rọ̀ yìí, mo ní wọ́n á wọ school, wọ́n á káwọn ọmọ yín, wọ́n á wọ ibi tẹ́ ẹ ti ń ṣe party, wọ́n á wọ church. Ní àìpẹ́ yìí, wọ́n wọ church lọ lóńdó, wọ́n ní ọ̀nà Ọ̀wọ̀ ń bì. Ó lóye àwọn tí wọ́n kó lọ nínú church ní Celestial Church lọ́nà Ọ̀wọ̀ ń bì. Now, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Ṣe rí tí wọ́n dá sí? Wọn ò ní dá sí. Gbogbo wọn ń sá eré, eré primary ni wọ́n ń sá. Wọ́n ṣe primary, bó tún ṣe fẹ́ ríra wọn kán rí group ara wọn, kán tún lọ sàbújá, owó tó wà ńbẹ̀ kán tún lọ máa kó, kán ra lé sí London, Paris, Vietnam, Japan, Tokyo, Berlin, tó fi dé Cape Town. Lọ́mọdé Cape Town, wọ́n fi lé àwọn ọmọ Nàìjíríà, wọ́n náwó sílé wọn pé àwọn Nàìjíríà ló most of ilé tó wà ní Nàìjíríà ló àwọn kì í ṣe ilé sílẹ̀ kan o, ilé tó worth $5 million, $10 million, àwọn ilé olówó ńláńláńlá lẹ́gbẹ̀ẹ́ òkun, létí òkun, ilé ńláńláńlá tí wàá tí wọn ò nílò láti sọ fún ẹ kó tó mọ̀ pé ilé olówó ńlá rèé. Àwọn olóṣèlú yìí kan bà ayé yín jẹ́, kan bà ọ̀la àwọn ọmọ yín jẹ́, tí wọ́n lọ rà. Ìwọ wà ń bí, òun sátẹ̀lé wọn níbi tí wọ́n ti ṣe primary, òun gbọ̀n gbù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 rù. Àánú yín ló ṣe mí. Kó tó kan gbogbo èèyàn, mo mọ̀ pé Ọlọ́run mi tó dá mi, tó ṣẹ̀dá mi, tó rínú rọ́kàn mi, àti ẹ̀ àkọ́kọ́ á dáàbò bò mí. Tó bá ń kan gbogbo yín pátápátá, Ọlọ́run mọ bó ṣe máa pa mí mọ́. Àìmọye ìgbà tí mo ti bọ́ nínú ewu, mélòó mo fẹ́ wá máa sọ? Ṣé mo fẹ́ wá máa ro gbogbo ẹ̀ fún yín ni? Tó jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe oògùn, kì í ṣàjẹ sára, kì í ṣàjẹ sí ẹ̀yìn, kò sí kankan bí kì í ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run tó gbé ikú yẹn, tó ń gbé fò mí. Àbẹ́ rò pé Fúlàní ò dá mi mọ̀ ni? Ṣé rò pé àwọn Fúlàní ò dá mi mọ̀ ni? Ẹ rò pé àwọn ọmọ Ìgbò ò mọ̀ mí ni? Ẹ rò pé wọn ò pinnu lọ́kàn pé ah, ìjọba bá rí bọ̀bọ̀ yẹn, a máa lù pa ni, a máa gé orí, a máa pa sọ̀rọ̀? Ẹ rò bí àwọn ò kì í ṣe ni? It is God, kì í ṣe agbára mi. Àwa ti ń tẹmọ́ yín létí, ṣùgbọ́n ọ̀rọ̀ mi dàbí ìsọkúsọ pípẹ́ ta lélẹ́yìí, ó kàn fẹ́ ṣe fídíò kan ṣáà rí kan rí nínú fídíò. That is your belief. When I solicit for help lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìgbàgbọ́ yín ni wípé ebi ló pa á. Bóyá mo tiẹ̀ fẹ́ rìn, mo fẹ́ lọ àwọn community kan láti bá wọn ṣe pàdé, láti sọ àwọn nǹkan tó ń lọ fún wọn. Tí n bá wá fúnràn lọ́wọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tó dẹ̀ jẹ́ pé tẹ́ ẹ lè tẹ́yìn lè ṣe láti ran ìrìn àjò yìí lọ́wọ́ nìyẹn. Ẹ lè sọ̀rọ̀ báwa ṣe ń sọ, ẹ lè jáde kẹ́ pé rally báwa ṣe ń pè, ẹ lè kò sí tẹ́ ẹ lè ṣe. Ìwé lásán ẹ lè kọ mẹ́wàá, ẹ lè kọ́. The only way to assist us is pé bóyá tẹ bá ní tọrọ kọ́bọ̀ rẹ, ó yá, gbà, repo sí mọ́tò kò fi ní àwọn ìrìn tó bá tún fẹ́ rìn. You cannot do it. Ẹ̀yin yẹn náà lẹ tún kẹnu jáde, ẹ̀ tún wa, ẹ̀ tún sọ̀rọ̀ sí wa.
Sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, oníkálukú ló lọ́nà tó máa gbà láti contribute sí tó wà nílẹ̀ yìí. Gbogbo wa kọ́ la láyà bíi kìnìún, gbogbo wa kọ́ la lóògùn, gbogbo wa kọ́ la mọ̀wé kọ, gbogbo wa kọ́ la dẹ̀ lówó. Ní tí wọ́n bá ní ni kó o fi sá ipá tiẹ̀ nínú ìrìn àjò yẹn. Ẹ wá wò ó, àìmọye ìlú ni wọ́n ti lọ tó ti ká àwọn ọmọ kéékèèké, tó ti kọ́ àwọn àgbàlagbà. Wọ́n ti ń gbìyànjú ti school, mo ti sọ fún yín, ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ẹ wá wọn tó ṣẹlẹ̀ ní school lọ́yọ̀ọ́, wọ́n ṣe primary, wọn ò lè dá yín lóhùn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní kẹ́ ẹ kọ́kọ́ wo tó ṣẹlẹ̀ náà. Ẹ má bínú, network yẹn ló ṣe ségesège. Bàbá dáríjì wọn ventures. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ wo ohun tó ṣẹlẹ̀, ẹ gbọ́ ẹkún.
I am Mrs. Alamu, FR. I am the principal of
Principal school tí wọ́n ti lọ kidnap wọn, òun ni ó ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ti gé ìkan lórí nínú àwọn tíṣà school yẹn, wọ́n ti bẹ́ orí ẹ̀ lánàá. Níbi tí àyà kọ àwọn people yẹn dé, wọ́n tún ṣe fídíò ẹ̀, wọ́n gbé jáde. Mi lè máa play ẹ̀ kán má bàa block account mi. Ẹ gbọ́.
Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and the Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians, that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost. Thank you very much.
I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawata area. Yesterday, the people of the people came to our school and we have been kidnapped, both the teachers and the children. We are
Àwọn tí wọ́n kidnap lọ, lára wọn ló ń sun ẹkún yẹn o.
Please, and both the Nigerian Christians, please help us. Please, please help us all. The children are here, they are crying so that we will not waste our life. Please help us all. We need your help. Help us all. Don't neglect us all.
Àìfínipẹ́ni.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ní ara àwọn tí wọ́n jí gbé yẹn, lára àwọn tó jí gbé yẹn, wọ́n ti mú ìkan nínú wọn, ọkùnrin Mr. Kinní kan, wọ́n dárúkọ ẹ̀, máa rántí orúkọ yẹn, tí wọ́n ti bẹ́ orí ẹ̀, wọ́n pa wọ́n ní táwọn bá pa kan nínú wọn pé Nàìjíríà gọọmenti ò ní wọn ò ní múra lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ wa. Network yóò dáa, mo máa tètè round up because this network is just doing rubbish. Wọ́n mú orí yẹn, wọ́n gé sọnù, ó pàdé ikú nítorí iṣẹ́ ọba, iṣẹ́ ìjọba, ìjọba tó wà ní ipò láti produce, láti provide proper security. Wọ́n kùnà láti provide ẹ o. Wọ́n ti bẹ́ orí ọmọ ọlọ́mọ, ẹni ẹlẹ́ni, bàbá oníbàbá, ọkọ ọlọ́kọ, wọ́n ti bẹ́ orí ẹ̀ sọnù, wọ́n ti pa á. Ṣé àwọn people yìí wọ́n dájú? Ìyẹn lèmi ti ń tẹnu mọ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo ọgbà lójoojúmọ́ ayé pé ẹ kì í ṣèkan pẹ̀lú Fúlàní, ẹ kì í ṣèkan pẹ̀lú àwọn ọmọ Yíbò. Ìwà wa ò dọ́gba, ìṣe wa ò dọ́gba, èdè wa ò dọ́gba, ìrònú wa ò dọ́gba, kò sí kan tá a fi dọ́gba. Tọmọ Yorùbá, ọmọ Yorùbá tó bá rí ọmọ làkejì ẹ̀ jẹ, conscience ẹ̀ á máa sọ fún pé mo dẹ̀ rẹ́ ní ìjẹ́ o, mo dẹ̀ rẹ́ ní ìjẹ́ o. Ó rẹ̀ jẹ́ ni o, kò pa o, kò yìnbọn pa o. Conscience á tún máa judge ẹ̀ pé òun dẹ̀ rẹ́ jẹ́ o. That is Yorùbá for you. Ṣùgbọ́n àwọn ará bí ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Yorùbá ló mọ rírì tó ń pè ní ẹ̀mí ènìyàn. Yorùbá tó bá dédé tó kàn díjú tó dẹ̀ mú èèyàn tó bẹ́ orí ẹ̀, ẹ lọ wádìí, ó ṣeé ṣe kó jẹ́ Fúlàní ló bá ìyá irú ọmọ Yorùbá yẹn sùn tí wọn ò dẹ̀ mọ̀ tán dẹ̀ fi ń ṣe ọmọ Yorùbá, tó dẹ̀ pé Fúlàní ló ń bá ìyá ẹ̀ sùn. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, wọ́n bẹ́ orí at their will. They kill, wọ́n pààyàn, kò jọ wọ́n lójú, ẹ̀mí ò jọ wọ́n lójú, kò nítumọ̀ sí wọn. Wọ́n guarantee tíjọba ò bá ti ṣe anything lórí àwọn tí wọ́n kó lọ yẹn, gbogbo yìí lẹ mọ̀, wọ́n á pa wọ́n ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n máa pa wọ́n ni. And lára tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé tó bá ti jí èèyàn gbé lọ, ẹ má lérò pé bẹ́ẹ̀ nìyẹn ṣe lọ ló ṣe máa padà. Àwọn àdójúkọ, àwọn ìjìyà ńláńláńláńláńlá tójú wọn máa rí níbẹ̀, àlùfẹ́ kú bí bàtà bá lu ẹ̀gúsí ìbàrà, wọ́n á lu ẹlòmíì tó bá padà dé tó land hospital, ó lè jẹ́ hospital yẹn lágbà lọ. Wọ́n á ti fi nǹkan lù ú níkùn, gbogbo ikùn yẹn á ti pòpọ̀, ìfun àti ẹ̀dọ̀ ẹ̀ á ti lọ́mọ́ra, ìfun á ti wá síbi tí àti ẹ̀ wà, gbogbo ẹ̀ á ti pàdé pọ̀. By the time tó bá gbé délé, tó bá ní kán gbé lọ sí hospital, ó lè jẹ́ bẹ́ẹ̀ láti give up ká ti kú. Àìmọye àwọn tán jí gbé tí wọn ò kì í padà wálé, tàbí tán gbé délé tó jẹ́ pé hospital náà ti máa lọ, wọn á délé kú, àdélé kú. Ẹ tún wọlé tó ń ṣẹlẹ̀ yìí o. Àwọn tíṣà tó ń sunkún tó ń ṣe yẹn mọ tójú wọn ti rí níbẹ̀, ẹ mọ lílù tó ti fojú wọn rí níbẹ̀. Àwọn ọmọ tó jí kó lọ, wọn á tún bá wọn sùn níbẹ̀, wọn á tún bá yé àwọn ọmọ yẹn, wọn á tún fẹ́ bá yé wọn jẹ́ bẹ̀ lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá, ìlú tó lọ́ba tó níjòyè. Káti ẹ̀gbà pé kò sọ́ba, kò síjòyè, ẹjọ́ ṣé kò séèyàn ilẹ̀ Yorùbá ni? Ṣé kò sẹ́yìn kan tó lọ́n tiẹ̀ dìídì fi iṣẹ́ ìran pé wá dìde? Sunday Igboho tó dìde, gbogbo yín lẹ gbógun tì í.
Èyí tó pọ̀ jù nínú ẹ̀yin ọmọ Yorùbá lẹ dìde ogun sí tẹ́lẹ̀ lẹ́nu ni ó ti lẹ́nu jù, ó ti ṣe jù. Yorùbá ní ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ṣe bẹ́yàn ní òwò bí tá a wà? Ṣe bí Sunday Igboho tiẹ̀ lẹ́nu, ó fẹnu yẹn ó fi sọ̀rọ̀ pé ẹ kúrò lórí ilẹ̀ bàbá mi. Àwọn tó wá lẹ́nu, tí wọ́n lágbára, tí wọ́n ní gbogbo ẹ̀, tí wọ́n ò sọ anything torí ọmọ Yorùbá ńkọ́? Ẹ tí ara rojinlẹ̀, ọmọ Yorùbá. Ẹ̀wù ń bẹ lóko lógẹ́. Ẹ wá gbọ́ ẹjẹ́ sọ̀tà fún yìí. Ṣe eré lè tẹ̀rí yẹn tó ṣẹlẹ̀ ní sí èlé yẹn kékeré lẹ rí. Wàláì tàláì sọmọbìláì, kémi gan sọ táwọn Haúsá, àwọn mùsùlùmí jàre. Kékeré lẹ rí. Ẹ tún kọ sílẹ̀ sẹ́ẹ̀. Ṣebí party lẹ fẹ́ ṣe party, ẹ̀gbọ́n ọ̀sán ó kù títí ní. Wọ́n á wọnú party yín, wọ́n á gbé bọ́ǹbù sára, wọ́n á da aṣọ ẹlẹ́hàá, wọ́n á wọ̀ sọ́rùn, wọ́n á wọnú party yín, ẹ kú lọ rẹpẹtẹ. Apá ọmọ olóòkú á jábọ́ sínú páànù tẹ́nìkan fi ń jẹun lọ́wọ́lọ́wọ́. Wọ́n á máa àfisíbi gbé apá sókè, kò ní mọ̀ pé bọ́ǹbù ti dún, kò ní mọ̀ pápá ọmọ olóòkú lòún gbé. Kò ní mọ̀ pé apá ọmọ olóòkú ló wà nínú síbí tó ń gbé sókè. Ṣé bẹ́ẹ̀ mi sọ fún yín ni? Ẹ̀yin sọ yín pé nu wá rùn ni. Ẹ ti rí àpẹẹrẹ ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Àná máa wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti wọ bẹ̀. Mo sọ fún yín àbí mi ò sọ? Mo ní wọ́n máa attack school. Ṣé wọn ò ti ṣe? Wọ́n ti pa tíṣà nínú school yẹn. Wọ́n náà pa tíṣà kan nínú school yẹn lọ́jọ́ yẹn, wọ́n pa á. Lára àwọn tó tún ti kó lọ, wọ́n tún ti mú kan nínú wọn, wọ́n tún ti bẹ́ orí ẹ̀ báyìí, wọ́n tún ti pa. Èmi á máa sọ ti tèmi. Ẹni bá fẹ́ bú mi kó bú mi. Irú daddy wa tó bú mi lẹ́ẹ̀kan báyìí, tó sọ pé Ọmọlúkà ẹ̀kẹ́nu lé ẹ̀ wò, bí blame wọn. Ara ló ta àwọn náà lóòótọ́, ara ló ta wọn. Ṣùgbọ́n àwọn ò understand pé kò sí nǹkan tó Ọmọlúkà nìkan fẹ́ ṣe. Gbogbo wa lájọ níṣẹ́ yìí ṣe. Kí lèmi nìkan fẹ́ dá ṣe? Wọ́n ní ká kéra wa jọ, ká lọ lé ọba. Ṣèbọba tó bá ṣílẹ̀kùn tá a bá rí inú ilé ọba wọ̀ ni. Ọba wo ló mọ Ọmọlúkà báyìí? Ọba wo ló rí tèmi rò báyìí? Ọba wo ni ọkàn tí a fẹ́ sọ pé ọ̀rọ̀ Yorùbá ó jẹun lọ́kàn? Irọ́ ni gbogbo wọn ń pa. Kò sọ́ba tí Yorùbá jẹ lọ. Ọba lọ́wọ́lọ́wọ́ báyìí, àpò wọn ni wọ́n ń balẹ̀ lórí. Ní tó fẹ́ bá sàpò wọn ni wọ́n wà fún. Kò sọ́ba tó ronú Yorùbá. Àwa tá a dẹ̀ jẹ́ ọ̀dọ́, tá a jẹ́ youth, kò sígbà tí bá ronú lọ́bẹ̀, ìbànújẹ́ ló bọ́ ọkàn mi mà ní yé Yorùbá. Wọ́n attack àwọn èèyàn wà níbi tán ti kó wọn sínú igbó. Àwọn ẹbí yín, èdè Yorùbá lẹ́sà ń gbọ́ tí wọ́n ń sọ. Àwọn ẹbí wa, àwọn ará wa, àwọn èèyàn wa, ẹ̀yà wa ni wọ́n wà nínú igbó yẹn o, táwọn Fúlàní rù lọ yẹn, tí wọ́n kó lọ yẹn o. Yorùbá youth àgbégbèsè kankan láti rí i pé wọ́n rescue wọn, láti rí i pé dóòlà ẹ̀mí wọn, ká gbà wọ́n sílẹ̀. Kò sí Yorùbá tó ready. Ṣùgbọ́n ẹ lọ wọ àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa bá wọn níbi tán ti ń pariwo, tán ti káwọ́ sókè, níbi tán ti ṣe primary. Pẹ́ẹ́ primary òṣèlú òun ni wọ́n sátẹ̀lé kiri. Tẹni tó délé ní ló mọ̀, ó mọ̀ bóyá ó máa kàn ẹ́ lọ́la. Bó o ṣe káwọ́ gbéra lẹ́nìí nítorí pé o wò pé kò kàn ẹ́, tó bá kàn ẹ́ lọ́la, bẹ́ẹ̀ náà làwọn kan ṣe máa káwọ́ gbéra. Bó ṣe máa rí títí títí tí ò ní sẹ́nikẹ́ni nílẹ̀ Yorùbá mọ́ nìyẹn. Táwọn Fúlàní àgbà gbogbo ilẹ̀ Yorùbá pápátá, ilé bàbá ẹ̀ tó ń pọ́nlé tó ń ṣe yẹn, wọ́n á jọba lé lórí. Fúlàní awádádé ní ìlú ẹ̀ tí wàá lọ mọ́ dọ̀bálẹ̀ kí tí wàá máa ṣe rákàdédè dánsákì, àbí báwọn náà ṣe kí ọba nílẹ̀ ọ̀gá lẹ́ni àwọn ẹ̀kọ́ wọn ránkàdédè sánúkù, wọn á máa kíra wọn. Wàá máa dọ̀bálẹ̀ kí Fúlàní. Fúlàní wàá sùn sílẹ̀, akẹ́sẹ̀ lé ẹ lórí torí kò ń lọ bá approve àṣà ẹ àti ṣe approve ẹ fún ẹ lórí ilẹ̀ ẹ. Torí pé kí ni àsìkò tó yẹ kó o dìde, òun káwọ́ sókè fún olóṣèlú. Ṣe rí pé iná yẹn wọ́n mú lọ, wọ́n mú dé. Ẹ dákun, Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́, ẹ ràn mí lọ́wọ́ kí n ra lamp yẹn. 75,000 náà pé solar lamp. Tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò mi, òní máa tàn àtàná sí mi, máa rí kedere títí ẹ rí mi, kò ní sí pé bóyá tí màá fi parí ètò. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ojú òní tì yín.
Ṣe rí pé náà yẹn lọ tó ń dé, mi ò rí láì lé. Ó máa kàn yín, màkànmàkàn ló yẹ é kàn. Tí principal tó dé òun lẹ rí, ẹ mọ̀ bóyá ẹ̀yin ló máa kàn lọ́la. Ọlọ́run má jẹ́ ká burú ó yín kàn mí, torí Ọlọ́run rínú mi, ó rọ́kàn mi, ó mọ̀ pé mo pariwo tó nígbà àwa àti Fúlàní ò kì í ṣe kan. Kò sí májíkì tẹ́ ẹ fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, kàkà kẹ́ ẹ sọ̀rọ̀ jáde, jẹlẹ̀ ẹ̀ ń díbọ́n, ẹ̀ ń pẹ̀pẹ́ ọ̀rọ̀. Òfin Nàìjíríà fàyè gbà wọ́n láti wọ ẹni wí ẹ̀ nílẹ̀ Yorùbá. Àwa dẹ̀ sọ fún yín pé ọ̀nà àbáyọ kan ṣoṣoṣoṣoṣo tó lè mú káwọn people yìí dáwọ́ dúró àti wọlé wa ni pé kí Yorùbá dúró lọ́tọ̀. Òun nìkan ni solution. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ gbà. Kàkà kẹ́ ẹ sòótọ́, ẹ ń díbọ́n, ẹ ń pretend, ẹ ń ṣe ẹ Yorùbá land is under siege. Tani ò mọ̀ pé Yorùbá is under siege tẹ́lẹ̀? Ṣé ìyẹn lẹ ṣẹ̀ fẹ́ wá sọ fáwa ni? Ìyẹn la ṣẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu ìta fẹ́ sọ pé ẹ ti ń sọ̀rọ̀. Kò sí tẹ́ ẹ sọ, kò sọ̀rọ̀ lẹ́nu yín, torí ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, ẹ tí ì sọ. Kò sí tẹ́ ẹ fẹ́ ṣe dọ̀la náà, ìjọba àpapọ̀ máa sọ fún yín ni. Wọ́n á sọ fún yín pé we are working on it, à ń ṣiṣẹ́ lé lórí náà máa sọ fún yín. Wọn ò lè ṣe anything. Òfin Nàìjíríà dẹ̀ sọ pé wọ́n lè wọlé yìí. Tí Fúlàní bá gba wájú ilé mi tó dára tó wù níbẹ̀, mi ò lè bàjá, mi ò lè lù. Tí n bá lù, ọ̀tá mi á lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n lọ̀tá mi máa lọ kú sí. Torí kí ni? Òfin Nàìjíríà. I have told you many times. Ọjọ́ tí mo lọ síbi tán pè ní Ṣáṣá, mo fẹ́ lọ ra fruit, carrot àti tiger nut àti nǹkan kan, mo ṣàfẹ́ rà. Mo wá bí mo ṣe wọnú Ṣáṣá, Ṣáṣá nílùú Àkúrẹ́ yìí ni o. Mo bá wọnú bẹ̀, mo park mọ́tò. Ibi tí mo park sí ní àwọn mọ́tò kan ṣá park sẹ́yìn mi, àwọn mọ́tò kan náà wà níwájú. Bí eré bí eré bí eré bí àwàdà, wọ́n ṣe block mi mọ́lẹ̀ nìyẹn. Mo lò 2 good hours níbẹ̀. Mo wá lọ ń bẹ àwọn tó park pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọjá, ẹ bá mi reverse kí n kọjá. Lórí ilẹ̀ Yorùbá ni o. Lóò àmọ́ pé ibi tí mo park sí yẹn kò yẹ kí n park síbẹ̀, right? But tá a bá tún fi sẹ́bẹ̀ pé ókè, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ jẹ́ kí n reverse kí n máa lọ. Tẹ́ bá rí ojú táwọn Fúlàní yẹn tán fi wò mí, àwọn àbókí tó ń kó mọ́tò mọ́tò kó ata, èmi tún ṣáná sìgá, ó tán náà sìgá, ó tún ku, ó ku eruku sìgá yẹn, èéfín sìgá ó tún kú sójú mi níbi tí mo ti ń bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọjá. Mo rọra ṣe so mo ìgbà tí mo ti bẹ̀ kíní, bẹ̀ kejì, bẹ̀ kẹta, bẹ̀ kẹrin tí wọn ò gbọ́, tí wọ́n tún yẹ̀yẹ́ mi, mo rọra jòkó jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Mo lo 3 hours ó lé níbẹ̀ lórí ìjòkó pé wọ́n á ṣáà, wọn ò ní sun bí títí títí, wọ́n á ṣáà ṣe, wọ́n á kúrò. 3 hours ó tún lé ní mo lò bẹ́ẹ̀ lórí ilẹ̀ mi. Tí bàbá wọn lágídí bẹ̀ yóò ṣe ṣe kẹ́ ẹ ti gbọ́ pọ́ Ọmọlúkà ti kú, pé wọ́n pa sínú Ṣáṣá. Ẹ̀yin náà lẹ́tún máa sọ pé kí ló wà lọ́nù Ṣáṣá. Òun ni mo ṣe rọra mélòó jọ ìmọ̀ rọra ṣe báyìí jẹ́jẹ́ mi. Inú yẹn bí mi pé lórí ilẹ̀ mi, tí wọ́n bá pè bí ní Ṣáṣá yẹn, ò mí pé ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Yorùbá ni. This is Ondo State where I came from. Ṣùgbọ́n kí ni mo fẹ́ dá ṣe ń bẹ̀ yìí? Kò sí àṣẹ irú wọn ò bí o ẹgbàágbèje ẹ̀dá kó o dọ́rọ̀ ẹ̀ wò ní Kánò, kó o dọ́rọ̀ ẹ̀ wò ní Sábóngèrì ní Kánò, tàbí kó o dọ́rọ̀ ẹ̀ wò ní Kẹ́bì níbi ní Kẹ́bì. Ó tó bẹ́ẹ̀ wà mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí ilẹ̀ tiwa, àrà Nigerian constitution allow wọn. And ẹ̀yin àgbààgbà, ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ pera yín láfẹ́nifẹ́re, tó dẹ̀ jẹ́ pé a rí yín p'Afẹ́nifẹ́ bí ni, kàkà kẹ́ ẹ ro àròjinlẹ̀, kẹ́ ẹ sòtítọ́ ọ̀rọ̀ jáde, ọ̀tọ̀ ní tẹ́ ẹ sọ. Yorùbá is under siege. Ẹ̀yin lè fẹ́ sọ fún wa pé Yorùbá is, oh God, ọ̀rọ̀ yìí funny. This is very funny one. Ọ̀nà àbáyọ kan ṣoṣo, mo ti ń tẹnu mọ́ tipẹ́, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Bàbá Akíntóyè ti sọ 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 sọ. Ẹni kí ni ti bàbá yẹn ti jẹ́?
Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí bàbá yìí ṣe lẹ fi ń dùn. Bàbá kí ló jẹ́, Olóyè Sunday Igboho ti sọ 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 sọ. At the end of the day, ẹ yí lágbo ni ẹ ló dọ darapọ̀ mọ́ Tinubu, kò darapọ̀. Nígbà tó bá ń sọ fún yín tí gbogbo yín kàkà kẹ́ ẹ fún ní àtìlẹ́yìn, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tì lẹ́yìn, tí ìyá dẹ̀ ń jẹ ọmọ lọ́mọ. Calm down náà ni. Ìyàwó tó yà lèèyàn sọ pé kò ní dáa fún ẹgbẹ́ àbí báwo náà ṣe ìyá sọ pé kò ní dáa fún sójà tó nà òun. Tá bá tó yà wá máa bẹ, ọkọ ìyá mi, kò ní bàjẹ́ fún ọ. Wọ́n ní kí ló sọ? Àmú sọ pé kò ní bàjẹ́ fún yín ni. Ẹ dákun, ẹ dábọ̀. Ìyá bá tó yà wá bẹ̀bẹ̀ ní bí scout. Ẹ lọ́rọ̀ àròjinlẹ̀. Gbogbo eléyìí ò lè dáwọ́ dúró àfi tí Yorùbá bá jáde. Tẹ́ ẹ bá jáde, wọn ò bí yàrá kú Fúlàní láti wọlé Yorùbá wa. Tó o bá fẹ́ wọ Kútọ́nù, àfi tó o bá gbọ̀nà ẹ̀bùrú wọlé. Kútọ́nù tó fẹ́ ẹ̀gbẹ́ tí wàá mí, Benin Republic, tí mo máa ń sọ pé mo fo gọ́tà wọ ibẹ̀. Ṣé mo pé mo máa ń ṣàwàdà mọ́ ní kò síbi tí mo fò lọ rí? Mo máa ń fo gọ́tà ní mi ìfọ aeroplane, àfi kí n fo gọ́tà wọ Kútọ́nù. Tó Ọlọ́run ṣe lẹ́nu ọjọ́ mélòó kan, Ọlọ́run kó bá mi dẹ̀mí aṣíwájú sí ní gbogbo ọ̀nà. Ó ti gbé mi fo plane, mo ti fi plane fò, mo ti fò lọ sí Cape Town ní South Africa. Mi ì fo gọ́tà mọ́. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ̀yin tẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ kò tán. Mi ìdẹ̀ wá fo gọ́tà mọ́ báyìí, mo ti ń fò lókè. Ó ń fò lókè, ó ń fò, Ọmọlúkà ń fò lókè, ó ń fò lókè. Mo ti ń fò, kì í ṣe bíi ti àwọn ìyá mi o, kì í tún ṣe bíi tàwọn ìyá mi o. Àwọn ìyá mi arógbá aṣọ má balẹ̀, aró dẹ́dẹ́ mọ́ fọ́, kì í tún ṣe bíi tìyẹn o. Àfọbàlú aeroplane. Benin Republic tó fẹ̀gbẹ́ tì wá, wọn ò bí yàrá kú anybody dáko dédé ló wọ Benin. Bí mo ṣe ń fo kọ́nà tó yẹ, àwọn tó ń search wọ́n tò lọ rẹpẹtẹ ní ibi tọ́kadà ń gbé mi nígbà tí màá fi wọ Benin. Kò sí tí mo ṣe ń gbàbẹ̀ ju pé mi ò fẹ́ lùwé mi, mi ì fẹ́ kán waste passport mi. Tó yẹ pé mo gba straight bí wọ́n á wò, wọ́n á search mi, wọ́n á ṣe everything, wọ́n á dẹ̀ lù, wọ́n fi passport yẹn, wọ́n á lù, màá wọlé pẹ̀lú rọrùn. Bọ́n nítorí pé mi ò fẹ́ kán lù, mo fẹ́ gba ọ̀nà kọ̀rọ̀ kọ̀rọ̀ wọlé. Kọ̀rọ̀ tí mò ń gbà yẹn, àwọn immigration lóríṣiríṣi wọ́n kún bẹ̀ tí wọ́n á ṣàṣìẹ́ tó bá gbé tí ò yẹ kó gbé, tàbí tí wọ́n rí ẹ gẹ́gẹ́ bí a suspect, wọ́n á dá ẹ dúró, wọ́n á arrest ẹ, tàbí kán dá ẹ padà pé kò sáyè kó wọlé. Orílẹ̀-èdè Benin bíi ni o, tí ò tó Ondo State. Kí ló fà á? Orílẹ̀-èdè ni wọ́n. Tó o bá wà ní Benin tó rí gbèrègbèrè, ọlọ́pàá wọn á wá báyìí, wọ́n á arrest ẹ, wọ́n á mú ẹ, wọ́n á query ẹ, wọ́n á question ẹ, wọ́n á béèrè kí ló ń wá, kí ló wá ṣe, ìgbà wo ló dé, báwo ló ṣe wọlé, ìwé ẹ̀dà ìtìbídà. Wọ́n á query ẹ, wọ́n á question ẹ lóríṣiríṣi. Tó bá rí pọ̀nà èké ló gbà wọlé, wọ́n máa gbé ẹ tì mọ́lé, wàá san fine kan tó deport ẹ padà wá sí Nàìjíríà. Benin Republic yìí tó jẹ́ pé mo lè fo gọ́tà kọjá síbẹ̀, ká má wàá sọ dídí ilẹ̀ Yorùbá that will possibly be the fourth largest country in Africa tá a bá dá dúró. Àwa oníkálukú àfọwọ́lẹ́rán àwọn òran Fúlàní máa wálẹ̀ Yorùbá, kò sí tẹ́ fẹ́ ṣe, àyàfi ẹyọ kan ṣoṣo ni. Kò sí alternative kankan, kò sọ́nà ìbúrú, kò sọ́nà àbáyọ. Kí Tinubu wà ní president nígbà kó lo term 10, which is 4 4 times 10, that's 40 years. Kí Tinubu lo 40 years níbẹ̀, the more tí Nàìjíríà bá ti ń lo constitution tó ń lò yìí, èmi ní ti yín ní tòótọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe. Fúlàní a máa wọlé yín, wọ́n máa ráìtì yín, wọ́n máa jí yín pé wọ́n máa jọba lé yín lórí ní tí ò lè ṣe tẹ́ fẹ́ ṣe. Eléyìí ti tó, ẹ máa lọ orí network tó ń ṣe mọ̀nàmọ́ná yìí. Ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo ló wà. There is only one way, only one way ló wà, only one. Bàbá, ẹ mọ̀ pé mi ò gbóyìnbó, mi lè fa mi máa wé àwọn bàbá Akíntóyè tó jẹ́ pé kò fẹ́ sọ ni wọ́n ti gun wọn fẹ́ sọ. Bàbá ní Not the best, but the only solution. It may not be the best, but there is no other way, no other alternative. The only ọ̀nà àbáyọ kan ṣoṣo òun ni pé kí Yorùbá kúrò nù Nàìjíríà. Ọlọ́run, tí Yorùbá bá jáde kúrò nù Nàìjíríà, títí ayé àìnípẹ̀kun lẹ́mọ̀ sunkún lórí ọ̀rọ̀ Fúlàní. Kò tiẹ̀ lè ṣe ayé àìnípẹ̀kun, ó lè má ju bí ọdún 5, ọdún 10 síbí, torí wọ́n ti overpower yín, wọ́n á lọ. Ẹ tún lọ kọ̀ọ̀kan sílẹ̀ o. Ara àwọn information tí mo tún gbà from reliable source, tí Tinubu bá parí ìjọba, either ó parí ìjọba ẹ̀, ó rọ́dún 4 yìí ṣe, ó tún wá rọ́dún 4 míì ṣe, tàbí kò tiẹ̀ tún rọ́dún 4 míì ṣe, ṣùgbọ́n immediately tí Fúlàní bá ti lè take over, tàbí tó dẹ̀ jẹ́ Ìgbò ló take over, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Inú Ọmọlúkà ni mo sọ fún yín, ẹ kọ́. Tí Fúlàní ò bá ti ní jẹ governor nílẹ̀ Yorùbá, ẹ pè mí lọ́mọ àlè. Fúlàní tí ò bá ti ní jẹ governor nílẹ̀ Yorùbá, ẹ sọ pé ọmọ àlè ní mí nígbà ìgbà gbèjì. Tẹ́ bá ti pàdé mi, ẹ kọ sílẹ̀. Mo sọ àwọn àṣírí ni mo tún bẹ́ fún yín. Ilẹ̀ Yorùbá, tí Fúlàní ò bá ti ní jẹ governor yín, ẹ kìka bọ ojú mi tẹ́ bá pàdé mi lẹ́nu ìwé. Ẹ jẹ́ kí Tinubu parí ìjọba ẹ̀kọ́ lọ. Wọ́n ti lérí sílẹ̀ dè yín, wọ́n ti múra sílẹ̀ dè yín. A dẹ̀ ń sọ fún yín ọ̀nà àbáyọ. Ẹni ká gbẹnu wa lọ, ẹni ká gbẹnu sọ̀hún. Tí mi bá rí, mi kì í sọ. Tí mi bá gbọ́, mi kì í sọ. Kódà tí n bá gbọ́ tàbí tí mo rí, máa ṣe ìwádìí mi lọ́ọ̀rí kíní wí kí n tó sọ fún yín. Àṣírí ni mo bẹ́ fún yín. Bó jẹ́ ọmọ Ìgbò, ẹ lọ kọ sílẹ̀, ọmọ Ìgbò máa jẹ gómìnà Èkó. Tó bá jẹ́ ọmọ Ìgbò ló take over as president Nàìjíríà, mo ń guarantee yín ni pé ọmọ Ìgbò máa jẹ gómìnà l'Ékòó. Kò sí tí mẹ́tàlá yín dẹ̀ fẹ́ ṣe. Bó jẹ́ Fúlàní, ọmọ Fúlàní máa jẹ gómìnà nílẹ̀ Yorùbá. Mi sọ, mi ìfẹ́ dárúkọ state ajẹ́ tí ò sí tó máa ṣẹlẹ̀. Ọmọ Fúlàní máa jẹ chairman local government ní rẹpẹtẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ kọ́. Àwọn ọba, àwọn Fúlàní, wọ́n máa fáwọn ọmọ Fúlàní nílẹ̀ Yorùbá, wọ́n máa fún wọn ní, wọ́n máa sọ wọ́n dọba, as in wọ́n á enroll wọn sínú chieftaincy state kankan nílẹ̀ Yorùbá. Irú àwọn Sẹ́ríkì Ṣáṣá, Sẹ́ríkì Fúlàní, wọ́n máa convert wọn kúrò ní ordinary Sẹ́ríkì, wọ́n á sọ wọ́n di ọba, tá dẹ̀ wọ inú constitution state kankan, tí wọ́n á dẹ̀ máa acknowledge wọn as His Royal Majesty àbí His Royal Highness, tí wọ́n á dẹ̀ máa rí wọn bí ọba, tí wọ́n á máa gbowó oṣù nílẹ̀ Yorùbá. Ẹ lọ kọ sílẹ̀, ẹ kọ date ní. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti sọ fún yín ọdún 3, ọdún 4 sẹ́yìn, ṣùgbọ́n kò sí tọ́rọ̀ mi já mọ́. Ẹ lọ wo àwọn fídíò mi tí mo ṣe lọ́dún 3 sẹ́yìn. Mo tún ti sọ eléyìí fún yín báyìí. Kí la lè fi stop ẹ̀? Kò sí tá a lè fi stop ẹ̀. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. Yorùbá gbọ́dọ̀ jáde kúrò nù Nàìjíríà. Àbá àkẹ́tọ̀ tàdọ̀la, irú ẹ̀mí tí mo fẹ́ fẹ́ fún tó tí mo ranjú tó ranjú yìí, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe. Ò bá àkédọ̀la kí n ranjú dọ̀la, kójú mi máa ran gbòò dọ̀la. The more tí Nàìjíríà bá ń jẹ́ Nàìjíríà, tá a lo constitution Nàìjíríà, èmi ni tiyín ní tòótọ́. Fúlàní á wọlé yín, kò sí tẹ́ máa ṣe. N tó lè dá dúró ni mo sọ fún yín yẹn o. Òun ni kí ni? Òun ni pé kí Yorùbá kó jáde kúrò ní Nàìjíríà. Mo sọ yìí, mo dúró náà, Ọmọlúkà ni mo jẹ́. Ọlọ́run á gbọ́wọ́ yín sókè. Ìwọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ tí 20,000, 30,000 tí ò bá pọ̀ jù fún, ẹ fi ṣe ìrànlọ́wọ́ fún. Mo fẹ́ ra lamp solar tí màmá fi ṣe fídíò. Ẹ pé ó dark báyìí, ṣe rí pé ó dark? Iná fóònù mi rèé o. Ó ní mo lò tẹ́lẹ̀ kó tó di pé wọ́n múná lọ. Ṣe rí pé ìyàtọ̀ wà? Iná fóònù sì lélẹ́yìí o, ṣùgbọ́n tẹ́ bá ń wò báyìí, rí pé ó ní shadow. Ní ìfẹ́ lamp tí mo fẹ́ lò yẹn, solar ni. Iná wà, iná ò sí, ó máa tàn tá a bá ti charge ẹ̀. Ọlọ́run fún yín ṣe. Nàìjíríà ló le koko. If not, kò sí reason tó fi yẹ kí wá bá yín pé kẹ́ ẹ fún mi lówó, ṣùgbọ́n Nàìjíríà ló nira, àrówó repo, àárín kan ṣe kan, àfikọ́ Ọlọ́run kó gbà wá o. Àwa tiẹ̀ tí a ti gba kámú, ṣùgbọ́n àní gba kámú nínú ìyà. Ìgbàkúgbà ní kámú. Ọlọ́run ní a gba kámú ìyà. Wọ́n tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ Tí 75 mo fẹ́ rà, bọ̀ kì í ṣe dandan kó fún mi gbogbo ẹ̀, 20, 10, gbogbo ẹ̀ bàbá máa ṣàpapọ̀ náà á dodindi. Ọlọ́run á gbà fún yín. Ojú òní tí Ọmọlúkà ni mò ń jẹ́. Bá mi rí dájú pé program yìí jẹ́ kó rìn. Àwọn principal ní school tí wọ́n gbé lọ, wọ́n ti pa kan nínú wọn o. Àwọn ọmọ school wà ń bẹ̀ o, tíṣà wà lára wọn tán kó lọ o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ bá wa bẹ̀ ìjọba kán torí Ọlọ́run o, kán bá wa jà, kán gba àwọn people yẹn sílẹ̀. Ọlọ́run á jẹ́ kán dé láyọ̀ àtàlàáfíà o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, ẹ bá mi pín kọ́ńtì ẹ jáde. Ìbùkún ní forí.